Onímọ̀mọ́ pátá bàbá. Ọlọ́run ní Nàìjíríà sí o, jẹ́ ìtẹ̀lé ṣe. Ìwọ kò gbọ́dọ̀ wó mi rọ̀. Ìwọ kò gbọ́dọ̀ wó mi rọ̀. Torí.
Máa kú sí? Irú ikú wo gan ló máa pa ọ́? Hey, báwo ni ìrìn àjò ẹbí rẹ yóò ti rí? Jẹ́ ká jọ rò ó. Báwo ni ìrìn àjò ẹbí rẹ yóò ti rí? Jẹ́ ká jọ rò ó. Ah, kí máa fàyè mi bọ́rùn mi jẹ́. Ṣàánú mi, Olúwa. Olúwa, mo bẹ̀ ọ́, wá ṣàánú mi. Ìrìn àjò mi láyé, má jẹ́ kó forí ṣọpọ́n. Hey, ìwọ ni mo mọ̀ láyé àti lọ́run.
Ó ṣe sáré
Mi. Ohun tí mo mọ̀ tó dá mi lójú, Ọlọ́run
kì máa ń ṣe mí.
Ohun tí mo mọ̀ tó yé mi yéké,
Ọlọ́run kì máa ń ṣe mí.
Ọlọ́run bá ní àsìkò mi ò ní kú o.
Ọlọ́run kì máa ń ṣe mí.
Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló gbà.
Ọlọ́run kì máa ń ṣe mí.
Kò sóhun tá a fẹ́ ṣe, kò sóhun tá a fẹ́ ṣe.
Ọlọ́run kì máa ń ṣe mí.
Ọlọ́run bá sọ pé àsìkò mi kò ní lọ.
Ọlọ́run kì máa ń ṣe mí.
Á dá wọn sí ibẹ̀ ni, á dá wọn sí o.
Ọlọ́run kì máa ń ṣe mí.
Ọlọ́run bá dẹ̀ sọ wípé Bùnmi má bọ̀ nílé. Ó ní Bùnmi má bọ̀ nílé nígbà tí kò sẹ́ni kankan níbẹ̀.
Ọlọ́run kì máa ń ṣe mí.
Lóòótọ́ wọ́n lè dúró ti Sister Bùnmi, ṣùgbọ́n àwọn pátángẹ́lì dé.
Ọlọ́run kì máa ń ṣe mí.
Nígbà tí wọ́n dijú la rí pé wọ́n lọ.
Ọlọ́run kì máa ń ṣe mí.
Ohun tí mo mọ̀ tó dá mi lójú o. Ọlọ́run kì máa ń ṣe bí o.
Ọlọ́run kì máa ń ṣe mí.
Báwo ni ìrìn àjò ẹbí rẹ yóò ti rí? Jẹ́ ká jọ rò ó.
Thank you very much, ma. With a round of applause to celebrate Zion, ẹ bá ń fọ́ ní àtẹ́wọ́. Thank you very much, ma. Wọ́n ti sọ pé tí orin bá ti ń wọra díẹ̀díẹ̀, àwọn yẹn wọ́n máa tún rí pé orí ọ̀fẹ́ Ọlọ́run ni o. Orí ọ̀fẹ́ Ọlọ́run ni. I was telling a friend of mine 2 weeks ago, while one mother in our area, she has HIV and as well she has cancer. Ó wà ẹ̀kẹ́ni ẹ̀ ti kú láti bí ọ̀sẹ̀ 2, àwa kọ́ la ní kókó, àmọ́ àkókò tó ti wà ń bẹ̀. They took her to the hospital, they now return her back home. Àìsàn méjì tó ṣe àyẹn lásán sà kò gbọ́dọ̀ ṣe èèyàn, àwọn ẹbí ẹni ẹ máa kọ́ ọ́ lẹ̀, wọ́n sì náwó lórí ẹni ẹ títí di àárọ̀ yìí. Tẹ́ni ẹ tún sì jẹ́ Ọlọ́run pé nítorí ẹ̀ tó ṣe kò sí, wọ́n tó ṣe san bíi ₦7 million gbèsè. Yes. Gbogbo àwa táwa bí ẹjẹ́ àpàtẹ́wọ́ dáadáa fún ìwà láàyè ara wa. Jam your hands together for yourself. The reason why you are clapping, I'm going to bring out a little proverb that needs to do with the way you are clapping to appreciate your well-being. Ẹ ti dáwọ́ àtẹ́wọ́ dúró náà rí torí Ọlọ́run. Pàtẹ́wọ́ dáadáa fúnra o. I'm coming back there shortly, but before we proceed in inviting the guest artists in the house, we need to do something very special. We need to pray for the family. Torí àdúrà ní ọ̀pá Kìrìsìtẹ́nì, gbogbo ohunkóhun tí ẹ̀dá bá ń ṣe láyé, á ní láti máa fi tọ́ba mi Èdùmàrè kún ká fi máa ṣíwájú. On this note, I will be glad to make welcome to the microphone the national president of GOMAN. A round of applause as I invite to the microphone Dr. Olayiwola. Ẹ bá máa fún bàbá ní àtẹ́wọ́. There's a round of applause for celebrating. Ẹ bá fún ọ ní àtẹ́wọ́ dáadáa. Ẹ bá fún ọ ní àtẹ́wọ́. Ẹ bá fún ọ ní àtẹ́wọ́. For everyone sitting, please, we love you all. Let us rise up to our feet. Thank you, sir.
Hallelujah. Please, can I have the family to please come?
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.